Ti wáyé máa nípa. Èmi ti wáyé máa nípa o. Bójò bá rọ̀ á nípa. Ee, èmi ti wáyé máa nípa rere. Ìwọ ńkọ́? Ah, mo ti wáyé máa nípa, máa nípa. Èmi ti wáyé máa nípa o. Torí pé bójò bá rọ̀ á nípa rere. Ee, èmi ti wáyé máa nípa. Bí Ọlọ́run ti ń bẹ àti bẹ́ẹ̀ mi ẹ̀ ti wà, ìwọ àti àwọn ọmọ rẹ, ẹ máa ní ipa rere láyé. Ayé rẹ ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí kò nípa. Ayé rẹ ò ní dàbí ọkọ̀ tó kọjá lórí òfurufú tí kò nípa. Ayé rẹ ò dẹ̀ ní dàbí ọkọ̀ tó kọjá lórí omi tí kò nípa. Tó o bá lè ṣàmì lórúkọ Jésù, ayé rẹ yóò nípa. Wo, Ọlọ́run ò ní gba excuse lọ́wọ́ ẹnìkankan wípé ìdí nìyí tí ò fi ṣàṣeyọrí. O gbọ́dọ̀ ṣe àṣeyọrí. Ìdí nìyí pé Ọlọ́run ti fún ọ ní nǹkan mẹ́rin kan tó o nílò láti fi ṣe àṣeyọrí. Number one, Ọlọ́run fún ọ ní ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yẹn ni Jésù lò nígbà tí Sátánì dojú ìjà kọ láti pa Sátánì lẹ́nu mọ́. Ó lè ṣẹ́gun Sátánì, ìwọ náà lè lò. Number two, Ọlọ́run fún ọ ní ẹ̀mí mímọ́. Ó lẹ́yìn ọgbàgbára ń gbẹ̀mí mímọ́ bá bà lẹ́yìn láti máa ṣẹlẹ́rìí mi. Ẹ̀mí mímọ́ á máa ràn yàn lọ́wọ́ láti borí òkùnkùn, láti máa àṣírí ìkọ̀kọ̀. Number three, Ọlọ́run fún ọ ní agbára láti lu ẹ̀jẹ̀ Jésù. Kò sí bókùnkùn ṣe stubborn tó. Ìwé mọ́sọ̀ Revelation chapter 12, ó ní aṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń pọ̀ rere ẹnu wọn. So bí inú lẹ́yìn ṣe tóbi tó yìí, tí òkùnkùn bá yí wa ká, tá a bá sọ pé we are covered with the blood of Jesus, àwọn òkùnkùn bí adẹ̀ tó ká, Ọlọ́run fún ọ. Number four, Ọlọ́run wá fún ọ lóore ọ̀fẹ́ láti lo orúkọ Jésù lọ́fẹ̀ẹ́. So kò sí excuse kankan tó o máa fi pé ìdí báyìí lòkùnkùn fi borí mi. So o gbọ́dọ̀ lápa, o gbọ́dọ̀ nípa, o gbọ́dọ̀ ṣe rere. Ohun rere gbọ́dọ̀ fi ayé rẹ hàn wípé o wá sáyé. Ókè, jẹ́ kí n fún ọ ní example. Àwọn kan máa pariwo wá nítorí ìyá àwọn tí ò lówó lọ́wọ́ ni, torí àwọn olọ́léèwé ni ò jẹ́ káwọn ó ṣe àṣeyọrí. Rárá, àwọn kan bẹ́ẹ̀ nínú Bíbélì tí àwọn náà ò léèyàn, wọ́n dẹ̀ ṣe rere. Ẹni àkọ́kọ́, Jábèsì. Ìyá ẹ̀ tiẹ̀ fi ṣépè, still Jábèsì la ipa rere kó tó kú, torí wípé Jábèsì kọ́ estate, ó kọ́ ìlú kó tó fi ayé sílẹ̀. Number two, sẹ́ẹ̀mẹ́ni tí wọ́n ń pè ní Abrahamu? Gbogbo wa lọ́mọ bàbá ìgbàgbọ́. Abrahamu wà ní 70 years, kò lè dálé rent. Inú ilé bàbá ẹ̀ ló fún yàrá kan pé máa gbé. Bíbélì sọ pé Genesis chapter 12, ó nínú ilé bàbá rẹ̀ Ọlọ́run pé Abrahamu kò lè dáyàwó rẹ̀ bọ́, kò lè dáyàwó rẹ̀ fún lóúnjẹ. Bó o la ṣe mọ̀ ń bo dé lu òǹlù ọ̀ǹtọ̀rọ̀ oúnjẹ jẹ fún ìyàwó ẹ̀. Even ó tún fi ìyàwó rẹ̀ ra ìyá oúnjẹ pé sáà sọ pé ò kì í ṣe ìyàwó mi ká lè róúnjẹ jẹ, kò lè dóbìnrin bọ́. Number three, ibi ayé Abrahamu bàjẹ́ dé àdé 70, kò lè dá ilé rent, kò lówó onílọ́, kò lówó, kò lè tọ́jú ọmọ. At the old age, kò tún lè fóbìnrin lóúnjẹ, kò tún lè fóbìnrin lóyún, kò lè fúyàwó ẹ̀ lóyún. Bọ̀ nígbà tí ó súnmọ́ Ọlọ́run, ayé ẹ̀ la parire. Bátólómì afọ́jú ńkọ́? Àkísà ló wọ̀ ńjọ́ yẹn, ṣùgbọ́n pariwo sólùrànlọ́wọ́ rẹ̀ pé ṣàánú mi. Bátólómìù ló wá di ẹni tí gbogbo ayé mọ orúkọ rẹ̀, tí orúkọ rẹ̀ wá parẹ́ mọ́. Ó yẹ kí wọn náà lè la parẹ́ rẹ̀. Ẹ wá wo Dáfídì, ẹni tó jẹ́ pé inú àgùntàn mi ní ọlọmọ darandaran darandaran ní í ṣe inú àgùntàn. Ọlọ́run náà ti rí, ó dẹ̀ lápá. Mósè ń kọ́ akóró ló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 l Bójó bá yọ̀, á nípa rere. Hey, èmi ti wáyé máa nípa rere. Lórúkọ Jésù, ayé rẹ ó lápa. Bó o ṣe ń lọ lọ́sẹ̀ yìí, àánú tẹ̀lé ọ, ògo tẹ̀lé ọ, ìyanu tẹ̀lé ọ, ìrànlọ́wọ́ dìde fún ọ. Ṣíà rẹ̀ fáwọn èèyàn. Ọlọ́run Abraham, Isaac àti Jacob yóò máa bá mi ṣàánú rẹ. Ẹ wá má gbàgbé pé a wà nínú àwẹ̀ 150 days lórí Facebook. Ẹ pàdé mi ní àṣálẹ́. Olúwa ní ká máa ka àwọn sáàmù yẹn ní kọ̀ọ̀kan, Psalm 1 to Psalm 150. A dẹ̀ ti bẹ̀rẹ̀ láti August 1 títí di òní, a sì ń tẹ̀ ẹ́ síwájú. Ìwọ náà join wa lálẹ́ yìí lórí Facebook, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain, tàbí lórí Instagram, tàbí lórí Telegram, tàbí lórí YouTube, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain. Jẹ́ ká pàdé ńbẹ̀ láago 5 ní alẹ́, ní aago 5 sí agogo 6, wákàtí kan náà ni. Lórúkọ Jésù, ó lápá rere o. No more war.
Video, please ensure you subscribe on this YouTube channel. Thank you.